Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọ̀dọ̀dùbí. Orúkọ mi ni Amòye Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa níyìn, Honourable Oyèyẹmí Lẹ́kùtì, àti àwọn tó ń bẹ nílé agodo níyìn pẹ̀lú. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Elédùmarè, ọba tiwa, ọba là ń bẹ̀, ọba tó bọ, ọba lánàá, ọba lónìí, ọba títáyé àìnípẹ̀kun. Ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ, bẹ́ẹ̀ ni, ní ọ̀sẹ̀ tó kọjá lọ, a mú gbajúgbajà ní òṣèré èyí tí a mọ̀ sí Ọláìyá Igwe, a mú wá sórí ètò, a mú date of birth wá sórí ètò. Bẹ́ẹ̀ lọ́jọ́ ti tòní, gẹ́gẹ́ bí ìṣe mi lórí ètò Ìmọ̀lóláyé yìí, ẹni tí a mú date of birth wá sórí ètò lọ́jọ́ tòní, ó dá lórí ìkan nínú àwọn màmá wa náà ni Ìyáàfin Ìyábọ̀ Òjó. Ìyáàfin Ìyábọ̀ Òjó, a bí ìránṣẹ́ ní December 21st, 1977 la bí ìránṣẹ́ yìí. Ní tó dá lórí pé ìránṣẹ́ yìí ní good inspiration lórí ìrìnàjò ayé wọn. Lóòótọ́, ìránṣẹ́ yìí ní rapid growth, bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀ Ọlọ́run sọ gbà fún ìránṣẹ́ yìí, pàápàá jùlọ lórí date ìránṣẹ́ yìí. Tó pé máa ń sọ dáadáa pé nínú ìrìnàjò ẹ̀dá láyé yìí, date ọjọ́ tó bí wa sáyé, òun ló máa indicate bí ẹ̀dá fẹ́ ṣe rin ìrìnàjò rẹ̀ nínú ayé. Torí pé Olúwa jẹ́ kó yé wa nínú ìwé mímọ́ pé ohun kan tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run àti fún láti ọ̀run wá. Nítorí túmọ̀ sí pé ohun tá a gbé wá sáyé, òun ni date of birth wa ló dá lórí, ló dé lórí gẹ́gẹ́ bí kádàrá wa, ló dá lórí àkọsílẹ̀ wa, ló dá lórí àkọsẹ̀jáyé wa. Now, nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ, sọ lọ, sọ lọ, nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, ó wà nínú ìránṣẹ́ yìí jẹ́ pé ìránṣẹ́ máa jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, pèdèpèdè, àti ẹni tó mọ èsì àti ẹni tó mọ ìgbékalẹ̀ ọ̀rọ̀ nínú ìrìnàjò ìgbésí ayé wọn. So tí ìránṣẹ́ yìí bá kàwé, ó fi hàn gbangba wípé ó máa pàdé àwọn tó jẹ́ pé àwọn tó ń jẹ́ bí aláṣẹ lórílẹ̀-èdè. Ìránṣẹ́ máa bá wọn pàdé, ó sì máa bá wọn dá òwò pọ̀. Ó wà nínú ìrìnàjò ìránṣẹ́ bẹ́ẹ̀ níwọ̀n ìgbà tí ó bá ti ní sound Western education. Then nínú ìrìnàjò ìránṣẹ́, gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ, mo ní pé ìránṣẹ́ yìí ní rapid growth. Bẹ́ẹ̀ ni, tí a bá wo dáadáa, a máa wò pé, ah, lóòótọ́ l'Ọlọ́run gbà fún ìyá yìí gẹ́gẹ́ bí age ẹ̀ ṣe rí. Bẹ́ẹ̀ ni, torí pé ohun tó náà ti ṣe fún ìránṣẹ́ yìí, ó kọjá ọgbọ́n orí rẹ̀ lọ, kódà ó kọjá ọjọ́ orí rẹ̀ lọ. Ṣùgbọ́n Ọlọ́run ni Ọlọ́run yóò máa jẹ́ títí ayé, nítorí pé òun ni ọba àjọká ayé, àṣàkẹ́ ọ̀run. Bẹ́ẹ̀ ni, kí Ọlọ́run Elédùmarè kó gbà fún wa ju bó ti yẹ lọ. Then nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, gẹ́gẹ́ bí ìránṣẹ́ yìí gbọ́ nítorí pé wọ́n bí ìránṣẹ́ ní December 21st, 1977. Ó wà ní ìrìnàjò ìránṣẹ́ pé bí Ọlọ́run máa gbà fún ìránṣẹ́ yìí dáadáa, bó tó àti bí ó ti yẹ, Ọlọ́run máa gbà fún. But ìránṣẹ́ máa face àwọn challenges kọ̀ọ̀kan nínú ìrìn àjò rẹ̀. Bẹ́ẹ̀ ni, torí kò sí bí sánmọ̀ yẹn ṣe funfun tó, kúrukúru díẹ̀ yóò sì wà ní ibẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe ṣẹ̀dá ayé òun ọ̀run. Àti pé nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, nígbà tí ìránṣẹ́ wà ní age of 34, that was in 2011.
2011 ni Ọlọ́run gbà fún ìránṣẹ́ tí ìránṣẹ́ fi ní NGO Foundation. Bẹ́ẹ̀ ni, ọdún yẹn ni ìránṣẹ́ dá NDO sílẹ̀, NDO. Ọdún yìí ni ìránṣẹ́ dá industry sílẹ̀ nínú ìrìn àjò rẹ̀. Bákan náà, lóòótọ́ ó face some challenges kankan ní age of 41, 42. Bẹ́ẹ̀ ni, nínú ìrìnàjò ẹ̀dá, gbogbo ẹ̀dá tó fẹ́ pass through 41, 42, especially 42, kò sí ni, ó máa pass àwọn kankan, ó máa encounter àwọn challenges kankan nínú ìrìn àjò rẹ̀. Nígbà tó bá ti di ní age of 49 or the same thing náà. So eléyìí a lè pè ní general challenges. Kò sẹ́dá tó máa gba àwọn age yẹn kọjá tí wọ́n ní face nǹkan kan nínú ìrìn àjò wọn. Bákan náà, ó tún wà nínú ìrìnàjò ìránṣẹ́ pé kí ìránṣẹ́ túbọ̀ bẹ Ọlọ́run dáadáa nínú ìrìn àjò rẹ̀, nítorí pé challenges tí ń bọ̀ ní iwájú. Bẹ́ẹ̀ ni, tó túmọ̀ sí pé by next year, àwọn ìránṣẹ́ máa bẹ̀rẹ̀ sí ní face àwọn challenges kankan ní tó dá lórí pé opposition challenges. Báwo ló ṣe máa ń bẹ̀rẹ̀? Àwọn opposition challenges yìí, akọ́bẹ̀ látòrí ọkọ sí ìyàwó, ìyàwó sí ọkọ. From there, àwọn tó jọ wá ní the same field náà, challenges náà bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, á bẹ̀rẹ̀ sí máa kọ́ mi láti area ọ̀dọ̀ àwọn yẹn náà. Ní tó túmọ̀ sí pé time yìí gangan ni ó máa ń dá kí èèyàn ṣe jẹ́jẹ́ kó sì lù sílẹ̀. Bẹ́ẹ̀ ni, fún Ọlọ́run, kì í ṣe fún ènìyàn nínú ìrìn àjò rẹ̀. Ní tó túmọ̀ sí pé around 46, 47, 47 and 49. So àwọn ìránṣẹ́ máa face àwọn challenges gan, but by the time tó máa fi máa wọ age of 48, àwọn kan máa tún change sí goodness fún ìránṣẹ́ yìí ní at the age of 48. Ẹ pé bó ti wù kí challenge wà tó nígbà náà, ìtì ọ̀gẹ̀dẹ̀ ló máa jẹ́ ní gbogbo period yẹn títí ó fi máa wọ 50 years of age. Ìtì ọ̀gẹ̀dẹ̀ náà challenge kan máa jẹ́, kó má sọ pé wọn kò face challenges ni, bẹ́ẹ̀ tó pé àwọn opportunity yẹn á ti so cover up àwọn tó jẹ́ pé challenge pé ìránṣẹ́ máa fẹ́ encounter nínú ìrìnàjò ìgbésí ayé rẹ̀. So ìyẹn ló bẹ̀. Then nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, ẹni tá sọ̀rọ̀ ẹni Ìyábọ̀ Òjó. Nínú ìrìnàjò Ìyáàfin Ìyábọ̀ Òjó yìí, a rí i pé ó gbé ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, ó gbé sórí gan. Ṣé rí nínú ìrìnàjò ẹ̀dá, Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ kan mẹ́ẹ̀, ó ní pé, ó ní tí Bàbá Ìjẹ̀ṣà tí kò bá lọ sẹ́wọ̀n kó ń kú, má jẹ́ para fún yín, kò lè kú. Bàbá Ìjẹ̀ṣà ó lọ sẹ́wọ̀n, kò lọ sẹ́wọ̀n, Ìyábọ̀ Òjó kò lè kú. Bí ọ̀rọ̀ ṣe ká lára sí ló ṣe sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, bí ọ̀rọ̀ ṣe ká lára sí ló ṣe sọ̀rọ̀. Tí ara bá ń tàyàn, kò sí nǹkan tí èèyàn lè sọ nígbà, nítorí pé ìbínú kò mọ̀ pé olóhùn kò ní ẹsẹ̀ ńlẹ̀. Ṣé rí nǹkan kan fẹ́ kí àwọn ẹ̀dá kí á dìmú nínú ìrìnàjò ayé yìí. Bẹ́ẹ̀ ni, torí Bíbélì fìdí ẹ̀ múlẹ̀, ó jẹ́ kó yé wa pé kí ẹnikẹ́ni, ká má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́, ká má bàa dá àná lẹ́jọ́ pẹ̀lú. Bẹ́ẹ̀ ni bí mo ṣe fi ìdí ẹ̀ múlẹ̀. Ṣé rí lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tí Ìyábọ̀ Òjó dá sí nínú ìrìnàjò ẹ̀dá, gẹ́gẹ́ bí ìmọ̀ tí èmi ń lò, tí èmi fi bá àwọn èèyàn sọ̀rọ̀, ní wípé à ń pe kíní kan ní nemesis. Nǹkan tí à ń pe nemesis yìí, ó dá lórí retribution, punishment year after. Bẹ́ẹ̀ ni, punishment year after. Ní tó túmọ̀ sí pé ìjìyà ẹ̀ṣẹ̀ téèyàn ti ṣẹ̀ ní former life, ní this present life, a máa san bó ti wù kí ó rí. Ẹ gbàgbọ́, ẹ gbàgbọ́, bó ṣe rí gan náà nìyẹn. Bẹ́ẹ̀ ni, ẹ lọ wo meaning nemesis nínú dictionary, wọ́n á yànnàná ẹ̀ fún wa dáadáa bó tó àti bí ó ti yẹ. Punishment year after ni, tó kì í ṣe punishment ìjìyà ẹ̀ṣẹ̀ tí ohun tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, bí ṣe pé ohun tá a ti ṣe ní past life, kì í ṣe pé ohun tá a ti ṣe ní former life, òun ni nemesis sọ nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni, punishment thereafter, òun ni nemesis sọ ní ipa ẹ̀. So nípa ìdí èyí, ẹ jẹ́ ká ṣe dáadáa ní present life yìí, nítorí pé nígbà tí Ọlọ́run bá kọ, tọ́lọ́run bá kọ pé a máa tó wáyé mi pẹ̀lú ògo Ọlọ́run, kí Ká má bá gbé àwọn, ká má bá wa padà sọ tá gbé wá sínú ìrìn àjò ayé wa. Then gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bá yẹ jẹ́ tí mo sọ̀rọ̀ tí mo sọ pé Ìyábọ̀ Òjó dá sí ní former life, Bàbá Ìjẹ̀ṣà ó ti ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé bí a tó jẹ́ pé ó ti mú jẹ́gún. Mo rántí ìyá kan tí sọ́nà rẹ̀ ń jẹ́ àṣegbé. Nígbà tó yá tán, èmi gan mú parapara sọ pé kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Ǹjẹ́ bá fẹ́ pé àṣepamọ́ ló wà lè máa ń jẹ́ kó yẹ fún un, mi kì í pè ní àṣegbé nítorí pé àṣepamọ́ ni gbogbo ohun tí à ń ṣe. Òun náà ti ṣe àwọn kan ní former life, but ní present life lọ́wọ́lọ́wọ́ báyìí, ó wọ́n wá láti máa ṣe àwọn àtúnṣe lórí ohun kan tó ti ṣe sẹ́yìn. Fún àpẹẹrẹ, bí kí wọ́n ti dájú ní former life, then ní present life, kó máa jẹ́ ọ̀dájú mọ́, kó wá jẹ́ ọlọ́yàyà, ẹ̀hẹ́n, kó wá jẹ́ ọlọ́yàyà. But ẹ má gbàgbé bí sọ pé ara a kò lè gan Ọlọ́run, ohunkóhun tó kàn bá fúrúgbìn òun yóò padà ká. Ní tó ń túmọ̀ sí pé kò sí ohun kan tí a lè ṣe ní former life, ní this present life, a máa gba èrè rẹ̀. Òun ló fà á pé bí ibikíbi tó kàn bá wá jẹ gbèsè sí náà ló ti máa lọ gba ẹ̀san ẹ̀, ní ti dáadáa ni àbí ní ti dáadáa ní ìdàkejì náà ni. Ibikíbi tó kàn bá jẹ gbèsè sí bẹ́ẹ̀ ló ti máa lọ gbà. Ló jẹ́ pé nígbà míì tí nǹkan mi bá ṣẹlẹ̀ pé, "Ah, Ọlọ́run o, lágbájá ta ló ṣẹ̀ tí kò bá fi ṣẹlẹ̀ sí? Lágbájá ta ló ṣẹ̀ tó fi rí àkóbá báyìí? Lágbájá ta ló ṣẹ̀ tí kò yẹ kó jẹ́ òun? Tó bá jẹ́ òun, ta ni kó wá jẹ́? Ṣé èmi ni kò yẹ kó wá jẹ́ ni?" So àwọn nǹkan bẹ́ẹ̀ ó máa ń jẹ́ bí àdìtú níwájú àwa ẹ̀dá. Ó máa ń jẹ́ àdìtú fún wa pé báwo ni nǹkan bá lè ṣe máa rí báyìí. Ẹlòmíì lè sọ pé láti teenage òun títí tí òun fi mature, tó ń fi wà okay, tó ń fi máa rí pé òun ṣe àgbèrè rí. Kódà gan ẹni tó fẹ́ òun gan sílé gan, tó ń bímọ fún gan, òun gan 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 ló disvirgin òun. But at the end of the day, a padà rí pé ilé ọkọ yẹn kò rí gbádùn. Àwọn tó wá ṣe ìranù gan, àwọn kan ló tó wá rí ọkọ gidi fẹ́. Wọ́n sọ pé tábà ní ká fẹ́ ọmọ ọmọ, á lè kọ́ pa ni o. Ní tó túmọ̀ pé ohunkóhun tí a bá ṣe láyé yìí, ẹ jẹ́ ká máa tọrọ fún àánú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ohunkóhun tẹ́lẹ̀ bá ṣe láyé yìí, mo bẹ̀ ọmọ rẹ̀ wá ní gbogbo nǹkan tó bá ti ń bè níwájú Ọlọ́run, ẹ jẹ́ kí àánú Ọlọ́run kó máa pọ̀jù nínú àdúrà wa. Nígbà tí Bàbá Ìjẹ̀ṣà tó ń lọ fún, tí tó wà ní detention later tí wọ́n gba bail ẹ̀, tẹ́ pé gba bail ẹ̀, kò sí nǹkan méjì ẹ̀ kókó ṣe ni pé kó lọ bẹ̀bẹ̀, kó lọ túbá, kó lọ tẹrí ọkàn ẹ̀ bá, kó túbá, kó má wò pé ẹ lágbájá, kó má wò pé ẹnìkan kéré sóhun tó ń lè dọ̀bálẹ̀ fún. Kò sẹ́ni tí yóò lè dọ̀bálẹ̀ fún. Kó lọ kó time ẹ̀ gan lẹ́ kó bẹ̀bẹ̀, kó túbá. Yìí pé time ẹ̀ gan lẹ́ pé ó táwọn pé a ti lọ, a ti dé, kò sí nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀. Àwọn tá rò pé a lè lọ. Ṣé gbogbo láyé yìí sábàbí ni o, àbí kọ́nà kó ṣàánú fún wa ni ní ohunkóhun tí a bá ṣe ní láyé yìí. Àti pé nǹkan tó yá jẹ́ kí kíni kó wọ Bàbá Ìjẹ̀ṣà lọ́rùn púpọ̀ jù ni wípé, mo sọ nípa Nemesis, mo tún sọ nípa left at 49 to 52. Ní age yẹn, kò sí nǹkan tí èèyàn lè máa ṣe, no matter kó wà holy holy tó, àfi kó túbá ni níwájú Ọlọ́run. Nítorí pé àwọn ẹ̀gbin àti àwọn sábàbí kankan ó máa kọ́ mi tí o bá lè sọ pé ó fẹ́ tá dànù àbí ò lè gbẹ̀gbin mọ́ra, ó tàn padà gba nǹkan mi mọ́ra ni o. Àfi kọ́nà kó ṣàánú fún oníkálukú, kọ́nà kó sì jẹ́ kí àwa àgùntàn pápá rẹ̀ kí a rí àánú gbà ní ojú rẹ̀. So ní tó túmọ̀ sí pé tí a bá ń sọ nípa ọ̀rọ̀ ìrìn àjò kádàrá nínú ayé yìí, a máa tu tu tu, a tún máa tu máa tu tu náà, a tún máa tu máa tu tu náà ni. Àfi kí Ọlọ́run kó ṣe àánú fún wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bákan, mo dẹ̀ tún bá Ìyábọ̀ Òjó náà tún bá dúpẹ́. Kí ni tí mo bá ìyá ìdúpẹ́ ni pé ìyá jẹ́ nìkan tó jẹ́ lóòótọ́, ó lè jẹ́ nìkan tó pé bí ẹni tó ní hot temper tó máa ń gbé ẹ, ó jẹ́ nìkan tó pé, ó jẹ́ nìkan tó pé ẹni tó ní àánú.
Kò sẹ́ni tí ó bá àánú dé ọ̀dọ̀ rẹ̀ tí ó máa lọ ní lọ́wọ́ òfo. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ pé ó máa ń consider pé, ah, láyé yìí kò lọ títí bí ọ̀pá ìbọn. So ẹ jẹ́ ká ṣe rere. Ó jẹ́ ẹ̀dá kan bẹ́ẹ̀. Bọ́lá dẹ̀ ṣe gbà fún náà, kò fi àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ló spread ẹ̀ náà nìyẹn náà. Àfẹ́ tó bá súnmọ́ náà ló kù. Bẹ́ẹ̀ ni, àfẹ́ tó bá súnmọ́ nǹkan ló kù. Ó jẹ́ nǹkan tó ní sympathy, ó jẹ́ ẹ̀dá kan bẹ́ẹ̀. So emotional, ó ní agbára dé pé bí láti ṣàánú fún ènìyàn, ó máa ń ṣe bó tó àti bí ó máa ń ṣe bó tó àti bí ó ti yẹ. Ṣé èyí tó wáyé sẹ́yìn yẹn, bọ́nà ti kọ́ pé bó ṣe máa rí nìyẹn ni. Bẹ́ẹ̀ ni, bọ́nà ti kọ́ pé bó ṣe máa rí nìyẹn. Kí Ọlọ́run ọba Olódùmarè, ọba jọjọ ni, ó gbà fún gbogbo wa, kó náà kó gbà fún wa bí a ti ń fẹ́, bó tí àti bí ó ti yẹ. Àdídààmú ara, bákan náà àdídààmú ẹ̀mí. Mo tún gbàládùra nínú oṣù September tá a wà yìí, tí ṣe oṣù kẹsàn-án yìí tí a wà nínú rẹ̀ yìí. Nínú oṣù kẹsàn-án yìí, á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sí àlàáfíà. Bẹ́ẹ̀ ni, ó máa ń san ọ̀sán ni ọmọ aráyé fi ń tọ́ lọ síbi tí ó wà. Bẹ́ẹ̀ ni, níbikíbi tí a bá wà báyìí, ire àánú yóò tọ̀ wá wá ní agbára Ọlọ́run Elédùmarè. Tọ́, ọ̀rọ̀ mi kò lójú báyìí lọ lọ́jọ́ tòní lórí Ìyábọ̀ Òjó tí a fẹ́ bá fẹ́ mọ̀ nípa ìrìn àjò wa, àbí lórí business wa, àbí lórí company wa. Kò sóhun tí èmi ò kí ń ṣe àyẹ̀wò ní ipa rẹ̀ through date of birth, àbí ọdún tá a dá nǹkan ẹ̀ sí, ọdún tá a dá nǹkan ẹ̀ sílẹ̀. So gbogbo ẹ̀ ní máa yànnà náà fún bó tó àti bí ó ti yẹ. Ẹ̀yin ṣáà ti pè mí sórí nọ́mbà mi tó ń lọ ní abẹ́ fọ́nrán tí ẹ fi ń wò mí yìí. Ẹ ṣáà ti pè mí sí pẹ̀lú ògo Ọlọ́run, mo ṣe láti dá wa lóhùn bó tó àti bí ó ti yẹ. Bákan náà, mo tún fi àsìkò yìí sọ̀rọ̀ lórí Perfect Home Industry. Perfect Home Industry, àwọn ń dì lórí ká bá èèyàn ra ilẹ̀, ká bá èèyàn ta ilẹ̀, ká bá èèyàn ra ilẹ̀, ká bá èèyàn kọ́ ilé, àbí a fẹ́ ra ilé tó jẹ́ pé ilé ìgbàlódé, mansion house, àwọn nǹkan tó ń dì pẹ̀lú ẹ̀ nìyẹn. Àwọn headquarter wọn wà ní Àjà, Lẹ́kì Àjà. Nígbà tí wọ́n ní branch ní Ogun State ní Jọjú Sango. Bákan náà, wọ́n tún ní branch ní UK. Tí a bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ pè sí orí line mi, èmi á connect mọ́ office line wọn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Bákan náà ni The Exceptional Joseph Adult. The Exceptional Joseph Adult, àwọn ilé ìwé ẹ̀kọ́ ìgbàlódé ni fún àwọn adult, fún àwọn àgbàlagbà. Bákan náà, nípa kíkọ àti nípa kíkà làwọn dì pẹ̀lú rẹ̀. Bákan náà ni gbogbo àtàwọn fẹ́ gba GCE, JAMB ní kí ló tún wà ń bẹ̀ náà, WAEC náà ni. So a lè wá fún exam class láàárín 3 months or 6 months, wọ́n brought her up, wọ́n switch off up so that a lè meet up lórí exam tí a bá ń ṣe. Gbogbo àwọn tó ti lọ sí ibẹ̀, gbogbo wọn pátápátá ni wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn rí ọ̀nà àbáyọ. Kò sẹ́ni tó lọ sí school yìí àbí exam class yìí tí kò meet up WAEC àbí any exam tí ó bá lọ ṣe láti ibẹ̀ tí kò meet up nínú ìrìnàjò wọn. Ìdí ni tí mo ṣe ń pè wá sí àkíyèsí pé The Exceptional Joseph Adult, tí a bá fẹ́ rí wọn, èyàn ṣáà ti pè mí sí orí line mi yìí. Tí a bá ti pè mí sí, èmi á connect ẹ mọ́ office line wọn. So ẹ lè jọ sọ bó tó àti bí ó ti yẹ. Tọ́, ibi náà fi àdàgbà ètò nítòsí nìyí. Orúkọ mi kò tí ì yí padà. Èmi ní olólùfẹ́ yín, Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A tún máa pàdé nígbà kan náà. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.